Ẹ mọ̀ gbà mí bóná ti rábì rìn.
Ẹ jọ̀ọ́, bàbá mi fi pè ìlú, kí lẹ pè mí fún? Kí lẹ pè mí fún?
Ṣó ò ṣí èrè ṣá? Ṣó yá wèrè rí? Ta ló ń bẹ̀ sọ̀rọ̀ tó kí ló dé tó wọ́ báyìí?
Bí mo ṣe rí nìyẹn.
Báyìí ẹ ṣe rí rè.
Bó ṣe rí ló wà yẹn.
Ẹ kọjú sí mi.
Bẹ́ẹ̀ bọ́dẹ́ kakọjú sí yín náà lẹ́fẹ̀ẹ́, a máa kọ́ èmi rè, mo tún ti kọjú báyìí.
Mo dáràn. Kí ló dé tí gbogbo ẹ̀ wá jọ̀ báyìí?
Èwo ló jọ̀nù gbogbo ẹ̀?
Gbogbo ẹ̀ náà rí, gbogbo ẹ̀ kọ́ ṣe.
Ẹ̀yin lẹ́wọ̀, kí lẹ pè mí fún? Èmi rè ń bí.
Wèrè tẹ̀dọ̀ gbó gbó wo wò. Mo rí i pé látìgbà tí mo ti dé, èmi ò rí ìwọ. Ó ṣe ẹ̀gbọ́n wìrìwìrì wọlé ni. Omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú ẹ̀. Sórí gbogbo wèrè orí burúkú tí wà àti ìyá wèrè tó wà nínú ilé ìtẹ́lẹ̀ tẹ́jọ́ ń ṣe yẹn, gbogbo ẹ̀, ẹ gbọ́dọ̀ lọ ti ọwọ́ ọmọ yín baṣọ. Bí bẹ́ẹ̀ kọ́, o ò ní pẹ́ kúrò nílé.
Ṣé ti rí, èmi náà ti fẹ́ béèrè tí ìbéèrè bá ń fa ìjà, fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ẹ, bẹ́ẹ̀ ṣe béèrè àwọn ìbéèrè lọ́wọ́ èmi.